Ọ̀rọ̀ àgbà: àkìtàn tó bá máa kún yóò gba ẹ̀gbin mọ́ra. Bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bí olórí tàbí adarí àwùjọ kan, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí yóò máa ní sùúrù o, kírú àwùjọ tàbí ẹgbẹ́ náà má bàa tú mọ́ ọ lórí tàbí kó bàjẹ́, nítorí pé oríṣiríṣi àwọn ẹ̀dá pẹ̀lú ìwà ọ̀tọ̀ọ̀tọ̀ ń ló kó mọ́ra, kì í sì í ṣe gbogbo wọn ń ló fẹ́ kó ṣe àṣeyọrí. Sùúrù àti ìpamọ́ra nìkan ló nílò láti fi tẹ́ gbogbo wọn lọ́rùn. Adéọmọdé mo wí yìí o, ẹ bá mi pín in kiri. Ó dàbọ̀.